Àṣé kí ni ìṣẹ̀lẹ̀ tó sá? Yé, ah, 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 mo dáná. Ọlọ́run ló yọ mí o. Àwọn obìnrin yẹn wọn bá sí kí olúwa ìdànù. Ah, Ọlọ́run sọ̀rọ̀ mo gbà yín gan iṣẹ́ ìwà sún mi báyìí. Ibo la já sí báyìí tó Ọlọ́run, ibo la tún já sí yóò.
Bẹ́ẹ̀ náà, a ti change location.
Àwa ò sí bẹ̀yẹn mọ́.
Wúlọ wúbọ̀.
Ó sì di wúlọ tẹ́bọ̀.
Ah.
Ajá.
Bí.
Bàtà.
Dí.
Díbẹ̀ mú.
Ta ló bẹ́ẹ̀ ṣe give and take?
Ẹ jọ, báwo lẹ wá mi débi ìgànná?
Àjẹ́ ilé ẹlẹ́lẹ́bú.
Ó sá wá sí Yankee.
Ẹ dúró, Yankee làwa ni.
Portugal ni.
Ẹ ṣàánú mi, ẹ̀yin ìyá.
Màmí, wàhálà ń pààyàn o. Ọmọ ológa tó sì gbọ̀nlẹ̀. Ìjọba kọ́ jẹ́ṣẹ́ ẹ̀nà ká tó fi kọ́ bọ́dì.
Ṣé ìwọ mọ̀ pé olóṣó tó bá fọ́ fún fine boy, ó fẹ́ fi abẹ́ ẹ̀ ṣe promo ni?
Màmá ẹ̀ fi yẹn lẹ́jọ́.
Àti pé say no to rape. Tí ò bá wá látọkàn ẹ̀ ń kọ́?
Ó wá láti inú mi o, ó wá láti inú mi o. Ẹ molest mi, kámẹ́rà ò sí ń bì, ẹ molest mi, ẹ bá ti nìkan ni.
Ó wá láti inú ẹ̀.
Ọ̀hún.
Àìwá náà ṣé ẹ wà lẹ́ẹ̀kan kan ní àbí ká sí méjì kan?